Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí n máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Àṣẹ.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Akọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.
Torí pé ṣe àánú yín dúró. Torí pé ṣe àánú yín dúró. Torí pé ṣe, torí pé ṣe o. Torí pé ṣe àánú yín dúró. Ó dúró torí pé ṣe àánú yín dúró. Torí pé ṣe àánú yín dúró. Torí pé ṣe, torí pé ṣe o. Torí pé ṣe àánú yín dúró. Ó yá, mo sọ wípé gba gbogbo ògo, ògo, gba gbogbo ògo, ògo, gba gbogbo ògo Ọlọ́run mi tí mo gbójúlé. Dákun gba gbogbo ògo. Lórúkọ Jésù, gba gbogbo ògo. Lọ́nú ayé mi, gba gbogbo ògo Ọlọ́run mi tí mo gbójúlé. Ìyanu lórúkọ rẹ̀. Hey, ìyanu lórúkọ rẹ̀. Bàbá mi tó ṣohun tẹ́nìkan ò lè ṣe. Ìyanu lórúkọ, ìyanu lórúkọ bàbá, ìyanu lórúkọ rẹ̀. Ìyanu, ìyanu, ìyanu lórúkọ Jésù, ìyanu lórúkọ rẹ̀. Ìyanu lórúkọ rẹ̀. Ayérayé, ìyanu lórúkọ rẹ̀. Bàbá mi, bàbá mi tó ṣohun tẹ́nìkan ò lè ṣe. Ìyanu lórúkọ, ìyanu lórúkọ rẹ̀ sẹ́, ìyanu lórúkọ rẹ̀. Bóyá kí n sọ pé ẹ ṣé ibi tẹ́ ti bẹ̀rẹ̀, ẹ ṣé ibi tẹ́ bá dé. Àdúpẹ́ o Jésù, ibi tẹ́ mú wa lọ. Ẹ ṣé o, ẹ ṣé ibi tẹ́ ti bẹ̀rẹ̀, ẹ ṣé níbi tẹ́ bá dé. Àdúpẹ́ o Jésù, ibi tẹ́ mú wa lọ. Ibi tẹ́ mú wa lọ, ibi tó dára ni. Ibi tẹ́ mú wa lọ, kábíyèsí tó dára ni. Ẹ ṣé o, ẹ ṣé ibi tẹ́ ti bẹ̀rẹ̀, ẹ ṣé ibi tẹ́ bá dé o. Àdúpẹ́ o Jésù, ibi tẹ́ mú wa lọ. Bẹ́ẹ̀ ni, ẹ ṣé ibi tẹ́ ti bẹ̀rẹ̀. Bàbá mi àgbàlagbà oyè àwúwo má ṣe é gbé. Ẹ ṣé níbi tí ẹ bá dé. Bẹ́ẹ̀ dẹ̀ ré, ẹ tún ṣe ibi tí ẹ mú wa lọ. Nítorí pé ìwé mímọ́ wọ́n sọ, wọ́n ní ẹ ti mọ̀ wá, kẹ́ ẹ tó mọ̀ wá, ká tó dé inú ìyá wa gan.
Ẹ ti mọ̀ wá, ẹ̀yin lẹ mọ̀ wá kẹ́ ẹ tó mọ̀ wá. Ẹ bàbá mi àgbàlagbà oyè, àwòwò má ṣe é gbé àdàgbà mọ́ tẹ̀pá. Àdàgbà, ẹ má pààrọ̀ oyè Ọlọ́run tí ń jẹ́ èmi ni má ṣe bẹ̀rù. Gbanigbani tí ayé ń sáyá. Ẹ ṣé ibi tí ẹ ti bẹ̀rẹ̀. Ẹ ṣé ibi tí ẹ bá dé. Ẹ ṣé ibi tí ẹ tún mú wa lọ. Náà ni mo fi ń kí yín káàbọ̀ gbogbo ojú tó ti darapọ̀ mọ́ wa lórí ètò ìjíròrò òwúrọ̀ láàárọ̀ èní lọ́jọ́ ìsinmi ológo tèní. Mo fi ń kí yín káàbọ̀, mo fi ń kí yín kú àmójúbà àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín. Ẹ sì mọ̀ pé ní gbogbo ọjọ́ àwọn ìsinmi ológo báyìí, a máa kọ́kọ́ yin Elédùmarè, a máa yin ọba àwọn ọba, a máa yin Ọlọ́run àwọn ọlọ́run, a máa gbé Olúwa ga. À, bẹ́ẹ̀ lórin ń gùn mí lénìí, orin ń gùn mí lénìí, kí n ṣáà máa dúpẹ́ ni. Wọ́n ní kí n ṣáà máa dúpẹ́ ló tọ́, kí n ṣáà máa dúpẹ́. Ọ̀rọ̀ mi ò gbẹ́jọ́ wẹ́wẹ́, kí n ṣáà máa dúpẹ́. Kémi ṣáà máa dúpẹ́ ló tọ́ o, kí n ṣáà máa dúpẹ́ ló tọ́. Ọ̀rọ̀ mi ò gbẹ́jọ́ wẹ́wẹ́, kí n ṣáà máa dúpẹ́ ló tọ́. Ẹ ṣé mo rí àánú gbà. Ẹ ṣé mo rí àánú gbà o. Torí kì í ṣe gbogbo ènìyàn ló rí àánú gbà. Ẹ wo ohun yẹn nìyẹn, ká jọ máa dúpẹ́ lọ́wọ́ Elédùmarè, bàbá tó jẹ́ ká rí àánú gbà. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ, aya Olúwa ṣeun ńlá fún mi. Bẹ́ẹ̀ dẹ́rẹ́ tí mo pé ní àwọn ọjọ́ ìsinmi báyìí, èmi àti àwọn ìránṣẹ́ Ọlọ́run alààyè náà lájọ máa ń wá àwọn jàǹkànjàǹkàn nínú iṣẹ́ Olúwa, àwọn tí wọ́n ti fi ara wọn jìn fún Elédùmarè, tí wọ́n sì ń fi ara wọn ṣe ribiribi nínú iṣẹ́ Olúwa. Àwọn náà lájọ máa ń wá sórí ètò ìjíròrò òwúrọ̀ ní gbogbo àyájọ́ ọjọ́ ìsinmi. Ṣé wàá rí ìránṣẹ́ Ọlọ́run tí a ti jọ sọ̀rọ̀ lénìí, wòlíì ni wọ́n, ikọ̀ àti ìríjú Olódùmarè ni wọ́n pàápàá. Wọ́n ti wà ń kalẹ̀, wọ́n ti wà nínú ilé àgọ́dọ̀ pẹ̀lú wa lọ́jọ́ tèní. Ṣùgbọ́n tí àsìkò bá tó, ẹ máa rí ojú tiwọn. Ọ̀rọ̀ mọ̀ràn kékeré tí a máa fi ṣíra wa létí lóore ní, òun náà ni màá pè àkórí ẹ̀ ní jẹ́ ọkàn tó ń dúpẹ́ lọ́pọ̀lọpọ̀ ìgbà lọ́wọ́ Ọlọ́run àti lọ́wọ́ ènìyàn. Ní ọkàn tó ń dúpẹ́ lọ́pọ̀lọpọ̀ ìgbà. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà ló jẹ́ wípé kò máa ń wù wá ká máa dúpẹ́ bóyá nítorí ìṣòro kan tàbí èkejì tí à ń wojú Olúwa fún, tó sì dàbí ẹni pé Ọlọ́run ò tí ì gbọ́. Lélèyí tó dẹ̀ jẹ́ pé ó ṣe é ṣe kí Ọlọ́run ti gbọ́ láti bí 20 ọdún sẹ́yìn, ṣùgbọ́n kó má tí ì farahàn. Ó ṣe é ṣe kí Ọlọ́run ti gbọ́ àdúrà yẹn láti bí ọdún 10 sẹ́yìn, láti bí ọdún 5 sẹ́yìn, ṣùgbọ́n kí ó má tí ì farahàn, kí ìfarahàn rẹ̀ kó má tí ì wáyé. Nítorí bẹ́ẹ̀, àwa pé, bí mo ti ń sìn ọ́ tó Olódùmarè, bí mo ti ń kú sílé ìjọsìn tó, bí mo ti ń gbàdúrà lọ́sàn-án, tí mò ń gbà lóru, tí mò ń gbà lálẹ́, tí mò ń gbà níyàlẹ́ta, ò kúkú gbóhùn ẹ̀bẹ̀ mi. Kí ni mo wá ń dúpẹ́ fún? À, ohun tí ò dá ní. Èmi àti ọmọ mi kan, a jìjọ ń sọ̀rọ̀ ní kòpẹ́kòpẹ́ yìí. Nígbà tí mò ń fi ọ̀rọ̀ ẹ̀rí bọ́ àwọn ohun tí Elédùmarè ṣe nínú ayé mi, tó sì dàbí bíi pé Elédùmarè gbéyàn fo ìjàmbá, domestic accident. Ọmọ òun wá ń dá mi lóhùn pé, bá a bá ń gbàdúrà, á pé bóyá Ọlọ́run ò gbọ́, pé a mọ ọ̀pọ̀lọpọ̀ ibi tí Elédùmarè ń gbé forí wa dá láì tí ẹ̀ bẹ̀bẹ̀ fún un. A mọ ọ̀pọ̀lọpọ̀ àwọn àdúgbò tí àdúrà wa yẹn tó lọ ń dí. A mọ̀. Nígbà tí ìṣẹ̀lẹ̀ bá ṣẹlẹ̀ tán láṣẹ, a máa sọ pé, ọpẹ́lọpẹ́ Ọlọ́run lára mi lánàá. Bóyá ohun tá ń wí yìí kọ́ là bá máa wí. Olórin kan ní ibi tèmi gbà kọjá, àwọn kan ti gbabẹ̀, wọ́n ti sọdá. Gbogbo ìṣẹ̀lẹ̀ tó ti ṣẹlẹ̀, bóyá irú ìṣẹ̀lẹ̀ tó fẹ́ farapẹ́ tó ti ṣẹlẹ̀ sí wọ, tó o sì rọra ṣe bóró báyìí, tó o sì yọ̀ǹda kúrò ńbẹ̀, tó o yọ bóró. Bẹ́ẹ̀ o ò fapá gún, o ò fẹsẹ̀ gún, o ò farapa bó ti ń wù ó kéré mọ́.
Ibẹ̀ náà dẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ tún ti gbà tó jẹ́ wípé oríṣiríṣi nǹkan ti ṣẹlẹ̀ sí wọn láti ibẹ̀. Yálà o ti rí ìdáhùn ẹ̀bẹ̀ tó ń bèèrè fún lọ́dọ̀ Ọlọ́run o, yálà o ò tí ì rí i. Ẹ jẹ́ ká máa dúpẹ́ nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ní ewu tí Elédùmarè ń gbé forí wa dá ní ìṣẹ́jú ìṣẹ́jú. Ní ọ̀dọ̀ Elédùmarè nìyẹn. Ká tún ní ọkàn tí ń dúpẹ́ oore lọ́dọ̀ èèyàn. Ẹni tí ò bá dúpẹ́ oore lọ́dọ̀ Elédùmarè, lọ́dọ̀ èèyàn, kò lè dúpẹ́ oore lọ́dọ̀ Elédùmarè. Ìwọ tí èèyàn ṣe lóore kínkín tó ò fojú parẹ́. Báwo lo ṣe fẹ́ ní ẹnu láti dúpẹ́ lọ́wọ́ Elédùmarè tó ò fojú rí? Ìwọ tí èèyàn sọ pé à, gbèrú wá, ẹ jẹ́ ń bá yín gbé e. Tó ò sì dúpẹ́ pé a ó máa ṣe wọn àná nítorí ó jẹ́ ọmọ kékeré. Ìwọ tí èèyàn ní à, màmá ẹ jẹ́ fún yín 1,000 yìí. Tó wá pé kí ni mo fẹ́ fi 1,000 rà báyìí? Ṣé eléyìí wá tó ṣe bẹ̀? Àh! Ẹni tó bùn yín 1,000 ó ti làágùn kó tó rí 1,000. Ẹ jẹ́ ká ní èmi tí ń dúpẹ́ oore. Kó tí ẹ̀ dìgbà tí èèyàn bá bùn yàn ní nǹkan. Ẹni bẹ́ẹ̀ káṣọ wọlé lórí wáyà lánàá nígbà tó jò fẹ́ rọ̀, tí ò jẹ́ kí gbogbo agbára tó o ní láti fi fọṣọ yìí kó já sí pàbó. Oore ló ṣe. Ẹ jẹ́ ká ní ọkàn tó ń dúpẹ́ oore lọ́pọ̀lọpọ̀ ìgbà bí mo ti máa ń sọ fún wa, lọ́wọ́ ènìyàn àti lọ́wọ́ Ọlọ́run. Bá a bá mọ bá ti ń dúpẹ́ lọ́wọ́ èèyàn, a mọ̀ bá ti ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lọ́pọ̀lọpọ̀ ìgbà. Ẹ dákun ẹ, gbogbo ọ̀rọ̀ tí a fi ṣíra wa létí lóore ní lórí ètò ìjíròrò òwúrọ̀. Ọjọ́ ìsinmi ológo tèní òun náà ní pé ká ní ọkàn tí ń dúpẹ́ oore lọ́wọ́ Ọlọ́run àti lọ́wọ́ ènìyàn pàápàá. Ẹ jẹ́ á dé òkè lọ́hùn, ká lè fi ẹsẹ̀ rajó. Àwọn èèyàn ó pé à, orin wo la fi ẹsẹ̀ la fi rajó lénìí? Orin tí ń gbé mi lódò òkun tá fi lè fi lọ ra ẹsẹ̀ rajó lénìí. Bóyá ká lọ wo Igi Lẹ́yìn Ọgbà Mi, láti ọwọ́ Tọ́pẹ́ Flourish. Nítorí pé orin yìí ń sọ̀rọ̀, ń kìlọ̀ ìwà, ń yin Ọlọ́run pé igi lẹ́yìn ọgbà mi ẹ ṣé, mo dúpẹ́ oore. Nítorí pé à ń dúpẹ́ oore lọ́wọ́ Ọlọ́run lórí ètò lénìí. Gbogbo wa náà tá wà nílé, ẹ jẹ́ ká sì lọ fi orin yìí ká tún fi gbé Ọlọ́run ga ńlé. Tá bá padà dé ká wá tẹ̀síwájú, àwa àti àlejò wa lórí ètò lénìí, ìránṣẹ́ Ọlọ́run alààyè náà ni wọ́n. Ẹ kú kalẹ̀, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín. Fún àǹfààní ẹ̀yin tẹ́ ṣẹ̀ ń darapọ̀ mọ́ mi, àlọ́ fi ijó àti ayọ̀ a fi gbé Olúwa ga, ẹ̀hẹ́n, nínú ilé agbára wa lọ́hùn. Bẹ́ẹ̀ dẹ̀ rèé ṣàwárí ìránṣẹ́ Ọlọ́run tí mo fi orin ìyìn gbé wọlé sórí ètò lóòrè ní. Wọ́n ti wà ń kalẹ̀, wọ́n ti wà ń digbí. Bàbá wa, ẹ káàbọ̀ sórí ètò sà.
Ẹ kúlé máa o.
Ẹ rọra sà.
Yes ma.
Ṣé dáadáa lẹ dé?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Gbogbo ìjọ Ọlọ́run ńkọ́?
Gbogbo wọn wà láyọ̀ àtàlàáfíà.
Iṣẹ́ Olúwa ńkọ́?
Olúwa mú tẹ̀síwájú.
Olúwa ṣeun, Olúwa ṣeun. Inú wa dùn láti rí yín lórí Kaftan Television Yorùbá lóòrè ní. Lẹ́ni tó tẹ̀ jẹ́ ọjọ́ ìsinmi ológo, inú àwọn ará ilé gan ó dùn láti rí yín nítorí pé wọ́n ti mọ̀ pé bọ́n ṣe ń fojú gan ní yín báyìí, ọ̀pọ̀lọpọ̀ ogun náà ló ti bẹ̀rẹ̀ sí ní fẹsẹ̀fẹ nínú ayé wọn. Tèmi náà wà ní jẹ́ àpínlé lórúkọ Jésù Kristi.
Àmín lórúkọ Jésù.
Bàbá wa, ẹ tún káàbọ̀ lẹ́ẹ̀kan sí i.
Ẹ kúlé mà.
Ẹ jẹ́ a ṣe báyìí kó tẹ̀ tó di pé a máa lọ bọ́ sí agbami iṣẹ́ ìránṣẹ́. A fẹ́ mọ̀ yín, ẹ bá mi sọ orúkọ yín fún àwọn ará ilé lẹ́kùnrẹ́rẹ́. Orúkọ yín àti ilé ìjọsìn.
Orúkọ mi ni Wòlíì Olúwaṣeun Ọlámiònípẹ̀kun, Young Prophet.
Wòlíì Olúwaṣeun Ọlámiònípẹ̀kun, Young Prophet.
Prophet.
Ìjọ láti ìjọ.
Ìjọ CAC, Christ Apostolic Church, jákèjádò Nàìjíríà àti gbogbo àgbáláyé.
Bàbá wa, mo ti ẹ̀ gbọ́ nǹkan kan. Tẹ́ ẹ ti wà nídìí iṣẹ́ ìránṣẹ́, ó ti tó bí ọdún mélòó?
Pẹ̀lú oore ọ̀fẹ́ Kristi nínú iṣẹ́ yìí, oore ọ̀fẹ́ la rí gbà.
Olúwa ṣeun.
Kì í ṣe pé ó ti pẹ́ púpọ̀, ṣùgbọ́n àánú tí.
Tí àánú bá ń sọ̀rọ̀, á mú kí ẹni tí ẹgbọ́n tí Paul sọ, ó ní èmi ni mo, ó ní mo kẹ́yìndé, ó ní ṣùgbọ́n mo ta wọ́n yọ.
Bẹ́ẹ̀ ni.
Kí ló fà á? Ní pé àánú tó rí gbà.
Àánú ń sọ̀rọ̀.
A ti wà lẹ́nu iṣẹ́ ìránṣẹ́ yìí náà, tá bá kà ó kéré bíi 7 years ago.
Ah, ìyẹn lẹ wá ní kò pẹ́ púpọ̀.
Pé ta ti ta ṣe ta bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn gangan fully.
Mo tiẹ̀ pé mo pé ẹ fẹ́ sọ pé ọdún tó kọjá. Ah, ọmọ ọdún 7 wọ́n ti ń lọ secondary school ní ayé tá a wà yìí. Ó túmọ̀ sí pé ẹ tẹ́ ti wà nídìí iṣẹ́ ìránṣẹ́, ilẹ̀ ti ta sí i. Ẹ já ṣe báyìí, ẹ sọ nǹkan kan lẹ́ẹ̀kan lélẹ̀ tí mo mẹ́nu lé pé mo gbọ́ nǹkan kan tẹ́ ẹ sọ wípé ẹ Young Prophet. Kí ni orúkọ Young Prophet yẹn? Kí ló ṣe bá dé?
Á dára fún yín lójú.
Àmín Jésù.
Young Prophet yẹn, ìmísí Ọlọ́run ló gbé wá. Nítorí kí ló dẹ̀ fà á ni pé mo ní ọ̀gá.
Ẹ̀yin dàbí Élì àti Sámúẹ́lì.
Torí nínú ìjọ Élì àti Sámúẹ́lì. Nítorí nínú ìrìn àjò ayé ènìyàn, ẹ bá rí ẹni tó bá wà, tó bá kàn déédéé pé òun kàn déédéé dìde, bóyá ìránṣẹ́ Ọlọ́run tó kàn déédéé sọ pé tó wá ń wà díẹ̀ tó ní bóló tiẹ̀ ti jáde tó ní pé kò síbi ẹni yẹn, kéèyàn tètè yá.
Ṣáṣá fún un.
Young Prophet yẹn ò tí ì ju ọdún tó kọjá lọ tí mo bẹ̀rẹ̀ sí ní jẹ́ orúkọ yẹn. Tó bí Olúwa ṣe fún mi ní orúkọ yẹn, òun ni mo wá wò pé orúkọ bólúwa, ẹ mọ̀ pé ohun tó Olúwa bá sọ, òun lèèyàn máa tẹ̀lé. Ohun Ọlọ́run ó sàn ju kéèyàn tẹ̀lé ohun Ọlọ́run, ó sàn ju kéèyàn tẹ̀lé ohun ènìyàn lọ.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
So ohun Ọlọ́run ni Young Prophet yẹn. Ìgbà tí Olúwa dẹ̀ fún mi ní orúkọ yẹn, mo dẹ̀ bẹ̀rẹ̀ sí ní jẹ́ orúkọ yẹn.
Nǹkan tó wọ́n sì ní ọ̀rọ̀ tó Olúwa bá sọ o. Ọ̀rọ̀ tó bá jáde láti ẹnu Ọlọ́run alààyè, gbáǹkọ́gbì ni.
Bẹ́ẹ̀ ni, èdìdí ni.
Bẹ́ẹ̀ ni.
Èdìdí ni.
Tí ò sẹ́ni tó gbọ́dọ̀ tú wò.
Kò ṣe tú o.
Bẹ́ẹ̀ ni, ẹ kú iṣẹ́ ìránṣẹ́. Bàbá wa, nígbà tí ẹ máa bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ gangan gangan, kí lẹ ṣe bára yín nídìí ẹ̀? Nítorí mo ti ń wò yín, ẹ fẹ́ jẹ́ ọmọ líle láyé ìgbà kan rí.
Olóòtú.
Yes sir.
Á dára fún yín lórúkọ Jésù.
Àmín Ọlọ́run, àmín.
Ṣe rí ìrìn àjò yẹn, ó ní agbára.
Ẹ ṣe àwò díẹ̀ ń bẹ̀.
Àánú. Ẹgbẹ́ ọ̀rọ̀ mi ó ń jà ń bọ́ sórí àánú.
Sórí àánú, bẹ́ẹ̀ ni, àánú la rí gbà.
Àánú. Bí Olúwa dẹ̀ ti ń bẹ tí ẹ̀mí ẹ wà, gbogbo ẹ̀yin ènìyàn gbogbo tí ẹ̀ ń wò wá nílé, jákèjádò bí tẹ́ ti ń wò wá lọ́wọ́lọ́wọ́, àti àwọn tí ó ń wà pẹ̀lú wa níbí, lórúkọ Jésù, àánú Ọlọ́run níbi tí ogun ìdílé gbàgbé yín sí, níbi tí ogun ìran gbàgbé yín sí, tí ayé yín fi ń rákò, tí àti dìde lọ sí kòríta ìṣerere tó fi dìnira, lórúkọ Jésù, àánú Ọlọ́run máa gbé yín kò ní.
Hey, Olúwa. Àmín Jésù.
Àánú ni. Ṣẹ́rí mi tẹ́ ń wò yìí, mo jẹ́ ẹni tó jẹ́ pé láti ilẹ̀ ayé mi, èṣù ti ń bá ayé mi jagun.
Yes, sir. Kábíyèsí.
Àti ilẹ̀ lèṣù ti ń bá ìmájẹ̀mú Ọlọ́run lórí mi.
Ló ń bá ló ń bá ta kàngbọ̀n.
Torí pé Bẹ́ẹ̀ ni ló ti ń bá gbógun. Ó bá mi gbógun, kò sí gbogbo ṣòdì, gbogbo Mushin, aṣọmọta.
Ah, mo ti rí àwọn àpá oríṣiríṣi.
Bẹ́ẹ̀ ni mà. Ìdí tí mi ò fi ẹgbẹ́ àwọn àpá yẹn, ó yẹ kí n ti parẹ́, ṣùgbọ́n bí ẹ̀mí Olúwa ṣe ń sọ fún mi ni pé kí n má ì tí ì parẹ́, torí pé kí ni mo fẹ́ Kí ni mo fẹ́ ó ṣe parẹ́, wọ́n lè parẹ́, ṣùgbọ́n mo sì máa parẹ́, ṣùgbọ́n torí pé Olúwa ní pé àwọn tóun rán mi sí, kí ni mo fẹ́ fi wàásù, kí ni mo fẹ́ fi bá wọn sọ̀rọ̀?
Ṣó ṣe parẹ́ ni? Kábíyèsí.
Mósè sọ gbà tó Olúwa pé Mósè nínú ìwé Exodus chapter 3, Bíbélì sọ wípé Olúwa kọ sí Mósè láti inú ọ̀wọ́ iná. Ó ní iná ń jó nínú lórí ìgbẹ́, ìgbẹ́ ò sì run.
Ìgbẹ́ ò sì run, bẹ́ẹ̀ ni.
Mósè wá yí padà kóun wo iná yẹn. Olúwa ní kó bọ́ sálúbàtà ẹsẹ̀ rẹ̀, nítorí pé ibi tó wà yẹn, ilẹ̀ mímọ́ ni.
Ilẹ̀ mímọ́ ni.
Gbà tí Olúwa sọ fún Mósè pé òun fẹ́ rán lọ sí Íjíbítì níbi tó ti sá kúrò yẹn níwá lọ́dọ̀ Fáráò, Mósè wá ní irú òun kẹ̀?
Ah, òun kẹ̀.
Irú òun kẹ̀? Now Olúwa wá ń béèrè, Mósè wá ń béèrè lọ́wọ́ Olúwa pé kí ni àmì táwọn èèyàn á fi mọ̀ pé ìwọ ló rán mi?
Ìwọ ló rán mi.
Ìtumọ̀ ẹ̀ nìyẹn o. Ibi tí mo ti mú ọ̀rọ̀ tí mò ń sọ yìí jáde nìyẹn o. Ìpè kí ni àwọn èèyàn yìí, ókè àwọn tó ń mu gbó ní ìgbà kan bíi tèmi, tí n bá déwájú wọn, kí ni wọ́n fẹ́ fi gbàgbọ́ pé lóòótọ́ Ọlọ́run ló fa àánú Ọlọ́run ló fà á jáde láàrin wa?
Ló rán yín. Fà yín jáde.
Kí ni wọ́n fẹ́ fi gbàgbọ́ pé lóòótọ́ ara wa ni tẹ́lẹ̀?
Ṣùgbọ́n ó ti ráàánú gbà.
Mo ti Ráàánú gbà.
Ìdí nìyẹn. So ìrìn àjò yẹn tough.
Ẹ tí a wò ó bẹ́ẹ̀ lọ́n ṣe gbà yín.
Ní 2013, mọ́ 2013, mo bá ìwàláàyè Ọlọ́run pàdé nínú ìjọ Reconciliation Bible Church.
Olúwa ṣeun.
Ìjọ church tí mò ń sọ yìí, ó wà ní side Ifọ̀ ní Fọgànáísà. Bàbá mi ní Olúwa, bàbá mi, àwọn bàbá tó júwe ọ̀nà ìgbàgbọ́ fún mi gangan, tí wọ́n fi ẹsẹ̀ mi lé ọ̀nà ìgbàgbọ́ pé ọmọ o, tó ń jẹ́ kí n mọ ohun tó ń jẹ́ ìgbàgbọ́. 2013 ni. Ìgbà tí mo bá Kristi pàdé, mo ṣèrìbọmi. Láti bẹ̀ lọ, iṣẹ́ ìránṣẹ́ ń tẹ̀síwájú.
Ẹ má bínú ná, báwo lẹ ṣe bá Kristi pàdé? Níbo, ìṣẹ̀lẹ̀ wo ló ṣẹlẹ̀ tẹ́ ẹ fi bá Kristi pàdé?
Olóòtú, á dára fún yín lórúkọ Jésù.
Yes, sir. Àmín Jésù.
Bí mo ṣe àkọ́kọ́ mo bá Kristi pàdé ni pé ní ọjọ́ yẹn, èmi àti mo ní brọ́dà kan, àbúrò mọ́mì, àbúrò mọ́dà mi ni, àbúrò mọ́mì mi. So àjọ èmi tí èmi mo pè pé kó wá láti Èkìtì, pé kó wá, pé so that a lè máa ṣiṣẹ́ láti máa hustle láti bẹ̀rẹ̀. Mi dẹ̀rẹ̀ àti ilẹ̀ ń tèmi, ọmọ Èkó lèmi jẹ́ pé inú fọwọ́rọ́ sẹ́yìn.
Ọmọ Mushin.
Àwọn lè fọwọ́rọ́ mi sẹ́yìn o. Gbogbo Mushin wọnú ìdí òru wọ gbogbo bẹ̀ yẹn, síbi tí mo lè tí má débẹ̀ lé ní báyìí, wọ́n á mọ̀ pé hùn, wọ́n mọ̀ pé hùn, Ọlọ́run ṣe lóòótọ́.
Ọlọ́run gba Gba ayé ẹni yìí.
Ọlọ́run gbà. Mo wá lọ sọ́dọ̀ àǹtí wa kan tó ń gbé ní Ifọ̀, torí àwọ̀ kì í gbé ní Ifọ̀. Bàtà wa débẹ̀, àǹtí wa yẹn dẹ̀rẹ̀, ó ti máa ń júwe ṣọ́ọ̀ṣì wọn fún wa ọjọ́ pẹ́, ṣùgbọ́n àwa máa ń ní ìrọ̀lẹ́ kí la fẹ́ lọ ṣe ṣọ́ọ̀ṣì, kí la fẹ́ lọ
Wọ́n ṣe ń ṣọ́ọ̀ṣì.
Kí ló ń ṣe ṣọ́ọ̀ṣì? Ṣọ́ ń gbowó bẹ́ẹ̀?
Ṣẹ́rù tó wà náà wá ṣọ́ọ̀ṣì.
Ṣọ́ ń powó bẹ́ẹ̀? Ṣérù tiwa náà, ṣérù tiwa à ń yẹ bí gbogbo yẹn lẹ́jà rí àwa tó pé wọ́n ń dúró dé wà tá a máa rán lọ.
Ee, níta wá.
Ìjọ yẹn ó wá jẹ́ ìyàlẹ́nu sí ògo fún Kristi.
Kábíyèsí.
Bá ṣe wá débẹ̀, sister wa yẹn, bóyá Ọlọ́run, bóyá ó ti plan ẹ̀ tẹ́lẹ̀ ni o, bóyá Ọlọ́run, bóyá gbàtà débẹ̀ lọ́lọ́run ṣẹ̀ṣẹ̀ fèrò yẹn sí lọ́kàn, mi ò mọ̀. Àṣà débẹ̀, akí wọn, bá wọn ṣeré, àṣe gbogbo ẹ̀. Àwa náà fẹ́ máa lọ. No, àwa ẹ̀ àná fẹ́ máa lọ ní àkámá ẹ̀ tí lọ kọ̀ọ̀kan kóhun kájẹ́ kóhun dáná fún wa. Ah, àǹtí, ṣe mọ̀ pé táwọn ò bá rí gbọ́, àwọn ò lè jẹun ni.
Ah.
Ẹ bẹ́ẹ̀ ni. Ṣe rí, mo sọ lórúkọ Olúwa, gbogbo ẹ̀yin tí ayé sọ sínú ìgbèkùn nítorí ìran àti àyànmọ́ tí ẹ mú wáyé, kí ẹ má bàa rí ògo yín lò, bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí ẹ wà, àṣẹ Olúwa láti ẹnu mi, ó gbé yín jáde níbẹ̀.
Ee. Kábíyèsí. Àmín Jésù.
Ohun tó burú ni pé kí èṣù gbá ayé èèyàn mú. Bí ayé ènìyàn bá bọ́ sí ọwọ́ èṣù, èṣù máa ṣe á ṣe yamayama ni.
Kábíyèsí.
Àwọn tá a jọ rìnrìn àjò yẹn, ọ̀pọ̀lọpọ̀ ti kú. Mi ò tí ì ibẹ̀ yẹn kọ́ mò ń lọ.
Lẹ́ lọ.
Gẹ́gẹ́ bí ìbéèrè tí ẹ béèrè.
Yes sir.
Àǹtí wa yẹn wá ní káyẹ́kùn dáná fún wa. Àní àtàbà mú gbà wò lè jẹun ní ok, ṣé gbó la fẹ́ mu? Kò ṣerú ẹ̀ fún wa rí, for the first time.
Wọ́n lọ ra gbó wá.
Ó wá lọ ra agbó wá fún wa.
Kábíyèsí.
Gbà tó wá ra agbó dé ibi tẹ ẹ̀yin tẹ́ pé inú ilé tó ń gbé, kò tẹ gbogbo nǹkan, gbogbo nonsense yẹn kò ń gbà láàyè. Ó tún wá ní ká tún dúró lẹ́yìn kùlé lé wọn, ká tún máa mú gbó lọ́sọ̀ gangan.
Ah.
Bẹ́ẹ̀ ó yẹ ká fura, ṣùgbọ́n wà láàyè Ọlọ́run tó fẹ́ ṣiṣẹ́ kò jẹ́ ká lè fura.
Ẹ fura. Kábíyèsí.
Àwa náà jókòó, àmúgbó yẹn yóò bá mu. Bàtà máa mú gbó yóò tán báyìí, tá máa wọlé, wọ́n ti tẹ̀bà yẹn, ó gbóná. Ah, ẹ̀bà yẹn, àfìgbà tó yẹ pé ẹ̀mí mímọ́, wọ́n ti pọ̀ ẹ̀mí mímọ́ sínú ẹ̀bà Ṣé rí bá máa ṣe jẹ ẹ̀bà yẹn, ohun tí mo kàn mọ̀ mọ́ ni pé bí ta ti ń sọ̀rọ̀, ta kàn ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ lóhun yẹn ṣáà ń gbé wa, bá ṣe sùn nìyẹn.
Ẹ̀mí mímọ́ sì wà nínú ẹ̀bà.
Ìgbà tá máa sùn, táìmù tó yẹ ká lọ, ká kúrò, a lè lọ mọ́.
Ẹ lè lọ mọ́.
Ìgbà tá máa fi jí, ilẹ̀ ti ṣú. Àwa dẹ̀ kò sígbà táwọn ò lè rìn, ó yẹ kẹ́yìn náà mọ̀.
Bẹ́ẹ̀ ni.
Kò sígbà táwọn ò lè rìn nígbà tá a sì wà ní.
Abẹ́rẹ́ á lọ kọ́nà òkun tó dí.
Ṣùgbọ́n Bíbélì sọ báyìí pé ó ní pé ìjàkùmọ̀ kì í rìn di ọ̀sán.
Bẹ́ẹ̀ ni, ẹni abíire òun rìn ru.
Ìyẹn gẹ́gẹ́ bí tòwe táwọn Yorùbá náà máa ń pa pé kọ̀ọ̀kan tó máa ń pa pé. So kí ni mo fẹ́ sọ ni pé ìgbà tí a jẹun yóò tán, tá a sùn, ìgbà tá a máa jí, ilẹ̀ ti ṣú. Ká dẹ̀ máa lọ. Ah, ó ní ẹ jẹ́ ká jọ dé ṣọ́ọ̀ṣì.
Fìjì wà.
Àwọn á ṣe 9 days, 9 days yẹn gan máa tó bẹ̀rẹ̀ báyìí. Ìgbà tá a wá dé ṣọ́ọ̀ṣì, àṣàgbà àdé ṣọ́ọ̀ṣì, bá ṣe dé ṣọ́ọ̀ṣì, bí bàbá mi ní Olúwa, Apostle Démọ́lá Dẹ̀jọ́ Lágbóyè, bí wọ́n ṣe ń preach, ṣe ló wá dàbí pé preach wọn yẹn ń lù mí ní àmà ní àyà.
Dápẹ́ yìí ló ń bá wí.
Bígbà tó yẹ pé torí tiwa gangan.
Wọ́n ṣí pépà ìgbésí ayé yín sílẹ̀ fún wọn.
Olóòtú.
Yes sir.
Làákàyè yín ò ní kú.
Àmín Ọlọ́run.
Wọ́n ṣí ilẹ̀ báyìí pé bí èdìdí èdìdí, gbogbo èdìdí èdìdí ogun tí ayé fi di ìdájọ́ ayé lórí ayé ẹ̀yin ènìyàn tí ẹ̀ ń wò wá nílé lọ́wọ́lọ́wọ́, lórúkọ Jésù, ọwọ́ Olúwa máa tú èdìdí yẹn.
Àmín Jésù.
Ọwọ́ Olúwa tú èdìdí yẹn fún wọn. Ó wá ní máa wo èdìdí ayé àwọn ènìyàn wọ̀nyí rèé o.
Lórí támákì.
Bẹ́ẹ̀ ni, bó ṣe rí e, bó ṣe rí o. Bí wọ́n bó ṣe wá pé wọ́n tó bá fẹ́ fa ayé ẹ fún Jésù, àkókò ń lọ, máa kókó, má jẹ́ kó pẹ́, má fi ìgbàlà rẹ dá ọ̀la. Kó tó di ọ̀la, ó lè pẹ́ jù. Jésù lè dé, tó bá dẹ̀ dé, bó ló fẹ́ parí ìrìn àjò ayé rẹ sí? Bẹ́ẹ̀ lọ́rọ̀ yẹn ń ṣe gbì gbì gbì. Bẹ́ẹ̀ àti èmi àti ẹ̀gbọ́n mi yẹn bá ṣe jáde nìyẹn. Jíjáde tá a máa jáde, a kàn lọ sórí ọ̀tà ni. Bá ṣe fi ayé wa fún Jésù nìyẹn. Bá ṣe fi ayé wa fún Jésù, ajẹ́wẹ́ àní àníṣe, ànímúgbó mọ́, ànímúgbó tí mo ànímúgbó ẹ̀ mọ́. Ìyẹn lọ bẹ́ẹ̀. Ìgbà tó máa dijọ́ kejì, a kúrò lọ́dọ̀ sísítà wa, a wá sí àdúgbò tiwa. Bàtà máa dé ilé, àwa tá a sì náà mú gbó mọ́ àrùn gbọ́ngàn mọ́. Bọ́n ti sọ pé ọ̀rẹ́ wa kan, ìyá ẹ̀ kú, ó fẹ́ ṣe sàárà fún ìyá ẹ̀ gọ́gọ́. Àwọn tájẹjọ wa ní ajọ́ ń lọ síbẹ̀. Mo ti wá ẹmu ká ti nípinnu pé àwọn ò ní ṣe nǹkan báyìí mọ́. Bàtà máa débẹ̀, bá ṣe wọ́n ṣà fi lọ wá.
Kò rọrùn.
Kí ló ṣẹlẹ̀ náà? Má ṣe báyìí náà, ah, mú kíní náà, mú àṣà mú.
Ó di dandan.
Bá ṣe wá mú o, màmá, ibi tẹ́mi wọn ti bẹ̀rẹ̀ iṣẹ́ nìyẹn.
Àwa gbòdì.
Ah, ṣe ló dàbẹ́ ni pé wọ́n bu petrol sí náà. Ìkejì mi yẹn kọ́kọ́ ya wèrè, mọ ibi tó wà mọ́.
Kábíyèsí.
Ó ya wèrè débi pé ó bẹ̀rẹ̀ sí ní ó da gbogbo party rú.
Kábíyèsí. Tẹ́ tí ń mu tí ò ṣe yín ní nǹkan kan.
Tí mo lè mu tó bá lórí ọ̀fẹ́ dáadáa, táyé bá gbà mí, mo lè mu polybag kan.
Ah, kábíyèsí Ọlọ́run.
Láì Kò ń ṣe pọ̀rọ̀ pé kinní.
Mo tẹ̀ fẹ́ sọ pé ẹ fẹ́ sọ pé kọ́ọ̀pù kan yìí.
Ah, a ní táyé bá gbà mí, tá bá ráyè dáadáa, a lè mú. Tẹ bá bi àwọn tó ń mú léèrè tí èṣù ń jẹ níyà lọ́wọ́lọ́wọ́, torí kò ń ṣe àwọn náà, ọwọ́ èṣù ni. Gbogbo ibi tí ayé ti ṣá ọlọ́gbẹ́, wọ́n tó ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́, gbogbo ibi tí ayé ti ṣá ọlọ́gbẹ́, ọwọ́ tó bá ayé mi pàdé, tó wú ọgbẹ́ èṣù sàn lára mi, lórúkọ Jésù, ọwọ́ yẹn máa ṣàwárí rẹ lónìí.
Lórúkọ Jésù. Àmín Jésù. Ayọ̀, ṣó ń gbọ́?
Mọ́mì, bí a ṣe bó ṣe gbùgbùgbùgbùgbù, a ṣáà bá lọ gbàgbàgbà, ká má ṣàfọ̀rọ̀gùn. Pàtó dípò tí ń fẹ́ yí sí nǹkan mi, bó ṣe dijọ́ kejì yẹn, Àwọn ará àdúgbò, àwọn ẹ̀rọ à, kí ló ṣẹlẹ̀?
Sẹ́ni máa kọ́ yín.
Ìgbà kan ọkọ̀ bá ṣe ní kọ́ ṣàjọ, kọ́ ṣà fún wa lówó mọ́tò.
Ẹ ń padà sọ́dọ̀
Ká ṣà padà sí ọ̀dọ̀ àǹtí wa yẹn pé ká tẹ̀ dé ṣọ́ọ̀ṣì yẹn pé ó ti di wàhálà báyìí o.
Ó ti di nǹkan O.
Lẹ́sùwọ̀ sọ̀rọ̀ lásán, àmọ́ pé ọ̀rọ̀ ti di, ó ti di nǹkan mi o. Bá ṣe débẹ̀ nìyẹn o. Ẹ jẹ́ believe pé sí ìyàlẹ́nu Ọlọ́run.
Sí ìyàlẹ́nu èèyàn ni.
Ẹ, sí ìyàlẹ́nu ènìyàn. God bless you. Fún ògo Ọlọ́run, sí ìyàlẹ́nu ènìyàn.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ jẹ́ mọ̀ wípé bí a ṣe dé ṣọ́ọ̀ṣì yẹn, gbogbo ohun tó ń ṣe wá, ó dẹ̀ fò lọ.
Kábíyèsí.
Láì fọ̀rọ̀gùn, adébẹ̀, Ọlọ́run gba gbogbo ògo.
Yes sir.
Ah, àṣewà pé miracle lélẹ́yìí o. Àṣewà pé ó dà pé àní lọ́n bíbá ìmọ̀.
Dáhùn pé
Bí a ṣe tẹ̀ pa.
wá o, Ọmọ ìgbàlà wálé o, wá wọnú ọkọ̀.
Bẹ́ẹ̀ ni, bá a ṣe rí àánú yẹn gbà nìyẹn. Àwa ń bá a lọ, à ń bá a lọ, à ń bá a lọ. Ṣẹ́dẹ̀ mọ̀ pé èṣù kì í relent?
Pínpín.
Ooo, márùwádà líbo ṣèkéliàdà.
Ee.
Mo sọ lórúkọ Jésù Olùgbàlà, ogun tí o rò pé ó ti ṣẹ́ nínú ayé rẹ yẹn, ṣùgbọ́n tí ogun yẹn lọ dúró dì ọ́ sí ìkóríta kan, ìkóríta tí o ò lè ṣe kó má gbà kọjá, tóun gangan fúnra ẹ̀ mọ̀ pé o ò lè ṣe kó má gbàbẹ̀ kọjá, tí ogun yẹn tuntun lọ dúró dì ọ́ sí láti gbá ọmú padà, lórúkọ Jésù, àánú Ọlọ́run máa kó ọ yọ níbẹ̀.
Lórúkọ Lórúkọ Àmín Jésù.
Àṣé ogun yìí ò tí ì lọ tán.
Kò nílò.
Àṣé èṣù kì í lé, kì í rí lẹ́tì.
Bẹ́ẹ̀ ni, wọ́n ní Sátánì kò sinmi síbẹ̀síbẹ̀ ara mi.
Kò sí mi o.
Ó ń jòrò ìgbẹ̀yìn bí àgékù ejò.
Ó ń joró, ó ń rìn sókè sódò, ó ń búramúramù.
Bẹ́ẹ̀ ni, ó ń wẹ́ni tó máa pajẹ.
Ó ń ké bí kìnìún, ó ń wá ẹni tí yóò pàjẹ́. Èṣù ò ní pa ọ́ jẹ lóṣù yìí.
Àmín Jésù.
Ìwọ tó ń gbọ́ mi, lórí ọmọ, lórí ọkọ rẹ, lórúkọ Jésù, èṣù ò ní fi ọ́ ṣe ìlànà lóṣù yìí.
Àmín Jésù.
Èṣù á máa fi hàn ṣe Á máa fi hàn ṣe, á máa fi hàn lánàá.
Ìlànà, bẹ́ẹ̀. A fi panu.
Á fi panu. Ẹ mọ̀, ẹ̀gbọ́n táwọn olórí ibú, àwọn àjẹ́, àwọn òkòkò táwọn wí yẹn, á ní akànfẹ́ lánàá ni. Ayé ò ní fi ọ́ lánàá.
Àmín Jésù.
Bí ìrìn àjò yẹn ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Àṣà ń lọ, àṣogun yìí ti lọ dúró sí kòríta láti mú wa.
Kábíyèsí.
Gbógun yẹn ṣe gbérí padà nìyẹn. Bó ṣe tún nawọ́ wá nìyẹn. Ah, láti bẹ̀rẹ̀, gbogbo nǹkan kan tún dàrú ni. Ó ti ń di pé ẹni tó ti wà nínú ìgbàlà ó ti wá tún di pé ó tún fẹ́ máa Bí ìrìn àjò bí mo ṣe pàdé bàbá mi nínú Olúwa, ẹ mọ̀ pé bàbá mi àkọ́kọ́, bàbá tó bí mi gangan, tí a bí mi sí lọ́wọ́, tí Jésù tó fi ọ̀nà gbàgbọ́ ìgbàlà wọn mi, òun ni Apostle Demola Joshua.
Nínú Jésù. Tó fẹ́ máa padà.
Ibẹ̀ ni mo ti rí Kristi.
Ibẹ̀ lẹ ti fi ayé yín fún Jésù.
Ibẹ̀ mo ti ṣe Ibẹ̀ mo ti mọ ẹni tó ń pè ní Kristi, ni mo ti mọ bó ṣe ń gbàdúrà. Ah, tí bá ń gbàdúrà, ilẹ̀ á máa mì nígbà tí mò ń wí. Kò sí ni tí bá wọ mọ́tò láti mi rí ibi tí mo lè máa lọ kí n gọ̀kadà máa wàásù. Ṣe ló dàbẹ́ ni pé tí màá ti wàásù, ara mi ò tí ì lélẹ̀. Bẹ́ẹ̀sù ṣe gbógun nìyẹn. Ah, wàá bẹ̀ sí ní nawọ́ débi pé ìrìn àjò yẹn ti ń fẹ́ máa yíwọ́. Bọ́lọ́run ṣe gbé mi pàdé bàbá mi ní Olúwa yìí nìyẹn, Prophet Rotimi Olóòjó. Wọ́n yẹ pàdé wọn ni, ah, bàbá nǹkan kan láti bẹ̀ lọ, mi ṣáà wọ́n mú mi mọ́ra, wọ́n gbà mí mọ́ra, àjọ ń gun orí òkè lọ sórí òkè. That is why ìwọ Kristẹni, má fi àkọ́kọ́ Christian jẹ́ ọmọ Ọlọ́run, born again, jẹ́ kí Jésù dá ọmọ. Ẹ̀kejì ni pé má torí pé o ti fi ayé ẹ fún Jésù kó wá lọ kó wá ní ẹ àsìkò tó yẹ kó gbàdúrà, ó gbàdúrà, àsìkò tó yẹ kó gbàwẹ̀, ó gbàwẹ̀, ó nítorí pé Jésù ti kú fún ẹ lórí igi àgbélébùú. Lóòótọ́, Jésù kú fún ẹ lórí igi àgbélébùú. Ohun tí Jésù kú fún ọ ní ìgbàlà. Iṣẹ́ ìgbàlà rẹ pé Jésù kú fún ẹ, ó dẹ̀ fàyè rẹ fún, ó túmọ̀ sí pé ọ̀run dájú fún ọ.
Ọ̀run dájú.
Ó dájú. Wọ́n tó bá ti ní Jésù, o ti ní ohun gbogbo. Ọ̀run ti dájú fún wàá jèrè. Kò sí ayé yìí nìkan ló máa jèrè, wàá lọ jèrè ọ̀run nígbà tó bá kù láyé, torí pé ibi ìsinmi ayérayé kan bẹ̀ ju ayé lọ. Ayé ìdààmú láyé tàwa yìí, ṣùgbọ́n lórúkọ Jésù, bó ti wù kó jẹ́ ìdààmú tó, kò ní borí èmi àti yín.
Àmín Jésù.
Bí mo ṣe pàdé bàbá mi ní Olúwa nìyẹn. Wọ́n ṣe mú mi lọ sórí òkè, àjọ ń lọ káàkiri lọ gbàdúrà.
Iṣẹ́ ìránṣẹ́ wa bẹ̀rẹ̀.
Iṣẹ́ ìránṣẹ́ bẹ̀rẹ̀ lọ gbàdúrà.
ní pẹrẹwu.
Ọlọ́run dẹ̀ bẹ̀ sí ní jẹ́rìí ara rẹ̀, bẹ̀ sí ní.
Bàbá wa, ó ga ẹ̀, tá a bá ní kẹ́ ẹ tó ṣù dé sàlẹ̀ kòkò, ilẹ̀ aṣú, ilẹ̀ àtúmọ̀.
Ilẹ̀ aṣú, ilẹ̀ a máa ní kò ń bì.
Ṣùgbọ́n ẹjẹ́ ṣe báyìí náà, a fẹ́ dé òkè lọ́hùn náà. Tá a bá padà dé, èmi sì ní ìbéèrè ẹyọ kan kínkín báyìí tí mo máa bi yín kó tó wá di pé ẹ máa lọ bọ́ sínú àgbàmì iṣẹ́ ìránṣẹ́ ní pẹrẹwu. Ṣùgbọ́n ẹjẹ́ àdókè, orin wo lẹ fẹ́ ká lọ wò nílé ká fi fẹsẹ̀ rajó? Orin ẹ̀mí tó dáa.
Mo like orin kan tó ní "Mo rí ìyanu". Ìyanu ni.
Ìyanu ni.
Tọ́pẹ́ Àlàbí, màmá wa Tọ́pẹ́ Àlàbí ni wọ́n kọrin yẹn pé mo rí ìyanu, torí pé èmi náà rí ìyanu bí Sọ́ọ̀lù ṣe rí ìyanu lójú ọ̀nà Damascus, èmi náà bá ìyanu pàdé.
Ẹ bá ìyanu. Ẹ̀yin gan tẹ̀ wá dàbí Sọ́ọ̀lù, Paul ti ìgbà yẹn lọ́hùn. Ẹ̀yin wọn á jẹ́ Paul tòde òní ti wá ń bí. Ó dáa, bàbá wa ní ká lọ wo Mo Rí Ìyanu láti ọwọ́ Tọ́pẹ́ Àlàbí ká fi fẹsẹ̀ rajó ńlé. Tá a bá padà dé, ká wá tẹ̀síwájú náà ọ̀rọ̀ tá a sọ. Ẹ kú kalẹ̀, à ń padà bọ̀. Orí ètò Ìjíròrò Òwúrọ̀ lẹ́ṣin wa lórí Kaftan Television Yorùbá tìyín. Ó ga ò lóore ní èmi àti ọ̀kan pàtàkì gbajúgbajà ìránṣẹ́ Ọlọ́run alààyè, lára àwọn wòlíì tí Ọlọ́run jẹ́rìí ara rẹ̀ nínú ayé wọn náà lájọ wà lórí ètò lóore ni. Wọ́n sì wà ń kalẹ̀, wọ́n sì wà ní digbí. Bàbá wa, ẹ kú kalẹ̀ lórí ètò. Young prophet ti wà nìkan ṣoṣo. Ẹ kú iṣẹ́ Olúwa. Olúwa máa ṣagbára dọ̀tun. Ẹ kú àtótónu látàárọ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti kọ́ ẹ̀kọ́ nínú ìrìn àjò iṣẹ́ ìránṣẹ́ yín bó ṣe bẹ̀rẹ̀. Ṣé ẹ mọ̀ pé bí ìrìn àjò iṣẹ́ ìránṣẹ́ yín ṣe bẹ̀rẹ̀, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni wọ́n máa ń rò pé bóyá Ọlọ́run ò sì tún lè lo àwọn mọ́. Wọ́n á ní àwọn ti dẹ́ṣẹ̀, àwọn ti commit atrocity, àwọn ti ṣe oríṣiríṣi, mo ti pààyàn, mo ti ṣe gbá, mo ti ṣàwo. Ó túmọ̀ sí pé Ọlọ́run ṣì máa lò yín. Bàbá wa, ìbéèrè eléyìí ni mo fẹ́ sáré béèrè torí àsìkò wa ó sáré, ó ń sáré, torí tí bá tún ní kẹ́ tútù ẹnu lẹ̀ ní apá abẹ yẹn. Bẹ́ẹ̀ ni, ìbéèrè ni pé ní ìṣe tẹ̀ tí wá bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ pẹ̀lú ìgbésí ayé tẹ̀ ti lò yẹn ní bí ọdún 7 léni nínú ti iṣẹ́ ìránṣẹ́, kí ni àwọn nǹkan tó ti bá yín pàdé pé abẹ́ àdójúkọ fún bí ìṣẹ́jú 2?
Oríṣiríṣi ìdojúkọ ni a ti rí, ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Kristi tó ṣèlérí Tó dẹ̀ mú ìlérí rẹ̀ ṣẹ pé Ó ní ẹ ó rí ìpọ́njú nínú ayé, ṣùgbọ́n
tó mú ṣẹ. Ayé, ẹ tújú ká torí pé ẹ ti ṣẹ́gun ayé.
Ìlàkọjá tí a là kọjá pọ̀ gan-an débi pé tí a bá ní ká máa sọ́nà níwọ̀nba bí a ti kéré mọ́ ẹ̀, àwa náà máa rí díẹ̀ sọ. Àwọn oríṣiríṣi àìmọye accident ọ̀tá ti fẹ́ mú ẹ̀mí lọ lẹ́yìn ìgbà tó jẹ́ iṣẹ́ ìránṣẹ́ tiẹ̀ tún bẹ̀rẹ̀. Mo ti torí ọ̀gá mi yẹn, wọ́n máa ń mo máa ń mo máa ń àbá ti fẹ́ lọ sí orí òkè káàkiri báyìí, mo máa ń gbé wọn lọ, máa ń ṣe gbogbo ẹ̀. Lọ́kàn mo ti l'accident tó jẹ́ pé mọ́tò parẹ́.
Kábíyèsí.
Ọlọ́run dẹ̀ yọ mí, Ọlọ́run dẹ̀ yọ mí.
Ẹ̀yin sì rọra yọ gírí mú báyìí.
Ọlọ́run yọ mí, ó yọ mí. Ẹ pé lóríṣiríṣi bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí mo ti là kọjá tó jẹ́ pé mi ò lè kà. Tó jẹ́ pé torí kí ló dẹ̀ fà á? Torí pé májẹ̀mú rẹ̀. Ẹ gbọ́, Ọlọ́run kì í dalẹ̀ májẹ̀mú rẹ̀ pẹ̀lú àwọn ènìyàn rẹ̀.
Bí pé.
Àwa ènìyàn rẹ̀ la máa ń dalẹ̀ májẹ̀mú rẹ̀.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Bàbá wa, ẹ jẹ́ n sáré bèrè eléyìí. Ṣé ẹ wá ní àǹfààní láti padà lọ sí orí tarmac yẹn láti lọ ṣiṣẹ́ ìránṣẹ́ láti ìgbà yẹn?
Ní ìgbà tí mo sọ fún yín yẹn, mo ní àǹfààní àti lọ. Ìgbà tí mo lọ, bí mo ṣe ń wàásù, àwọn tájọ wà ní Òṣòdì, wọ́n lanu báyìí ni.
Kábíyèsí.
Ìwé ṣé nǹkan ṣé kò ń ṣe ọmọ ẹ̀ ṣá.
Ṣé òun ni àbó òun kọ́?
Ṣóun ni àbó nǹkan. Ìkejì mi tájọ lọ, òun náà wà bí wàá sọ ní panumọ́. Wọ́n ní ìwọ panumọ́ tiẹ̀ tí àbá tiẹ̀ mọ gbogbo èèyàn. Tẹ́lẹ̀ yìí ó dá wa lójú pé Ọlọ́run ló ṣe. Ìwọ ìbínú àwọn òmò ẹ̀rí panumọ́. Ibẹ̀ mo ti mọ̀ pé ó dáa kéèyàn ní ìgbàlà. Wọ́n ní kó panumọ́. Kí ló fà á ni pé wọ́n mọ̀ pé ara àwọn ni mo jẹ́ tẹ́lẹ̀.
Tẹ́lẹ̀.
Ẹ rí wípé ìgbà tí Sọ́ọ̀lù tó padà wá di Pọ́ọ̀lù, ìgbà tí ẹni tó ń ṣe nínú bí ni sáwọn ọmọ Ọlọ́run tẹ́lẹ̀, nígbà tó wá di pé bẹ́ẹ̀ sí ní gbéṣẹ́ Ọlọ́run ga látara Kristi, àwọn tó jọ ń ṣe tẹ́lẹ̀ wọn ni ṣé kò ṣe bá kò ṣe ṣé kò ṣe bá mú báyìí ká tètè lọ gún lábẹ́rẹ́.
Ṣó wà ókè?
So mo náǹfààní àti lọ, mo dẹ̀ dúpẹ́ nígbà yẹn pé wọ́n rí wà láàyè Ọlọ́run láàrin.
Àwọn èèyàn fi ayé wọ́n dẹ̀ tún fàyè wọn náà fún Jésù.
Bẹ́ẹ̀ ni, àwọn tó ronú pìwàdà nígbà náà, wọ́n ronú pìwàdà, ṣùgbọ́n iṣẹ́ náà ò tí ì tó.
Kò tí ì dúró.
Kò tí ì tó. Mo sì pẹ̀lú oore ọ̀fẹ́ Kristi tí mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run á dẹ̀ fún mi ṣe, mo sì máa lọ tí máa lọ ṣe crusade tó lágbára ní agbègbè àyíká gbogbo ibi tí mo ti là kọjá rí.
Lágbára Ọlọ́run. Tó lágbára ńbẹ̀. Ọlọ́run á ṣe nírọ̀rùn. Ọlọ́run á ṣe nírọ̀rùn.
Àmín Jésù.
Nítorí àwọn tí Ọlọ́run ṣe mú yín kúrò, nítorí wọn gangan, irú àwọn èèyàn bíi tiyín nígbà yẹn náà ni Ọlọ́run ṣe gbà yín là, torí ó mọ̀ pé ẹ̀yin náà á lè padà lọ síbẹ̀.
Ṣé mọ̀ pé ohun téèyàn bá ní, ohun téèyàn bá ní ìrírí rẹ̀, òun lèèyàn máa fi bá àwọn èèyàn sọ̀rọ̀.
Ayé yín bẹ́ẹ̀ ni ọ̀nà tẹ́ ẹ máa gbà bá wọn sọ̀rọ̀ gan ayé yín.
Ẹ rí wípé Ríábù, aṣẹ́wó panṣágà ni.
Bẹ́ẹ̀ni.
Nígbà tó gba àwọn àmì tí a rán lọ sí láti lọ sálámì ilẹ̀ Kénáánì, nígbà tó gbà wọ́n là, tó gbà wọ́n là kó láti bẹ̀ lọ ní Ráhábù ló ṣe kíni, ló ti dẹni ìgbàlà. So irú àwọn ẹni yẹn, panṣágà, ẹni tó jáṣẹ́wó ló ń ṣe, tí ó bá bá Kristi pàdé àti lọ sí ilé aṣẹ́wó
Bẹ́ẹ̀ni, láti lọ wàásù, á rọrùn.
Á rọrùn fún, torí pé kíni, ọwọ́ kan lọ́wọ́ mọ iná Àlùdí àtàpàdé rẹ̀.
Ó máa yé láti gbé kalẹ̀. Bẹ́ẹ̀ni. Ẹ ṣeun bàbá wa, àsìkò wa ti sáré. Ẹ̀ tá a bá tún ní àǹfààní láti gbà yín lálejò ní ọjọ́ míì, ẹ tún wá túṣu dé ìsàlẹ̀ kòkó fún wa.
Ṣeun.
Ẹ já bọ́ sínú àgbàmì iṣẹ́ ìránṣẹ́ fún bí ìṣẹ́jú díẹ̀ tó kù, kí ẹ bá fi ọ̀rọ̀ Ọlọ́run bọ́ àwọn aráalé, kẹ́ tún bá fi wọ́n sí abẹ́ òjìji Olódùmarè.
Praise the Lord.
Hallelujah.
Jẹ́ kí
Ẹ jókòó kẹ́ ẹ fẹ̀yìntì, ẹ lè gbé Bíbélì yín sẹ́sẹ̀.
Ẹ ṣé gan, ẹ ṣé fún oore ọ̀fẹ́ tí mo rí gbà.
Yes sir.
Ní àkọ́kọ́, Ọlọ́run ayérayé, a gbé ọ ga.
Kábíyèsí.
Torí pé ìwọ ni ọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni o.
Ọ̀rọ̀ tó fẹ́ jáde níwọ̀nba ìṣẹ́jú péréte yìí, torí pé ìwọ ni wàá ti ọ̀rọ̀ náà lẹ́yìn.
Oh yes.
Wàá jẹ́ kí ọ̀rọ̀ náà kó ṣiṣẹ́ agbára nínú gbogbo ojú gbogbo tí wọ́n ń wò wá nílé, àwọn tí èṣù tí wọ́n ti gbé hánu, tí wọn ò mọ ọ̀nà àbáyọ bó ṣe fẹ́ yọ.
Kábíyèsí.
Àdúgbò, torí pé wàá lo ọ̀rọ̀ náà láti fi yọ wọ́n kò lẹ́nu èṣù.
Àmín Jésù.
Ọlọ́run Ísírẹ́lì, gba ọpẹ́ wa.
Àmín.
A kọ wípé ó rán ọ̀rọ̀ rẹ̀, ọ̀rọ̀ rẹ̀ sì mú wọn láradá, ó sì gbà wọ́n kúrò nínú ìparun.
Ó sì mú Oh yes.
Tó bá rí bẹ́ẹ̀, ọ̀rọ̀ tó fẹ́ jáde lọ́wọ́lọ́wọ́ yìí, Olúwa darapọ̀ mọ́.
Àmín.
Bí ó ti ń jáde, Olúwa jọ̀ọ́ ṣiṣẹ́ agbára.
Àmín.
Fìwà láàyè rẹ wọ̀n nínú ẹ̀.
Àmín.
Ògo ni forúkọ Olúwa.
Hallelujah.
Àwa náà tí à ń sọ ní ìkẹyìn, ọ̀rọ̀ náà má jò dá wa lẹ́bi.
Má jò takò wá o.
Má jò takò wá o.
Àmín.
Má jà jẹ̀bi ọ̀rọ̀ náà.
Àmín.
Ògo ni forúkọ Olúwa.
Hallelujah.
Olúwa gbọ́ àdúrà.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín.
Ohun tí àkọ́kọ́, ohun tí a máa fi, tí Olúwa ní tẹ́ máa fi bá a sọ ní, a máa sọ̀rọ̀ nínú ìwé John.
Ìwé Jòhánù.
Ìwé Jòhánù orí 14 láti ẹsẹ̀ 6.
Chapter 14. Àti ẹsẹ̀ 6.
Bíbélì sọ ọ̀rọ̀ kan bẹ̀. Ó dẹ̀ jẹ́ ọ̀rọ̀ tó lágbára.
Bẹ́ẹ̀ni.
Tí gbogbo ènìyàn ò bá dẹ̀ tí ì gba ọ̀rọ̀ yìí gbọ́, ó túmọ̀ sí wípé ìwásáyé wọn asán ló já sí.
Asán ló já sí.
Nítorí pé bí ènìyàn bá wà láyé ní àtètèkọ́ṣe, Bíbélì sọ wípé Olúwa dá ọ̀run òun ayé. Ó dá ohun gbogbo, kò tí ì rí ohun gbogbo dá, kò tí ì rí ohunkóhun dá. Àti bẹ̀rẹ̀ ayé ni èṣù ti ń gbógun.
Ayé wà ní
Olúwa Ọlọ́run dá Ádámù àti Éfà sínú ọgbà Édẹ́nì. Ọlọ́run ló ń ṣiṣẹ́ fún wọn. Òun jẹ tán jẹ, ó ti òun kọ́ tó máa jẹ, everything ó ti wà ń bẹ̀. Ìtura, inú ìtura ni wọ́n ń gbé.
Bẹ́ẹ̀ni,
Ṣùgbọ́n ní àkókò náà, èṣù dé, ó tàn wọ́n jẹ. Èṣù ti tàn ọ̀pọ̀lọpọ̀ jẹ nínú ayé lónìí. Ẹ̀rí ọ̀pọ̀lọpọ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run èké ló pọ̀ ń ta. Bíbélì náà dẹ̀ sọ nínú Matthew chapter 24, ó ní bí ìgbà ìkẹyìn bá ti ń dé, oríṣiríṣi nǹkan ló máa ṣẹlẹ̀.
Ìgbà ewu yóò dé.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run
Orílẹ̀-èdè á máa dìde síra wọn.
Ṣé kò ṣẹlẹ̀ mà?
Ó ń ṣẹlẹ̀ sà.
Ọ̀pọ̀lọpọ̀ orílẹ̀-èdè ló ń dìde sí orílẹ̀-èdè. Bàbá lọ́wọ́ ẹ̀, wọ́n ti ń fi ọmọ ṣẹ́ṣó. Ìyá ti ń fi ìyàwó ti ń fi ọkọ ṣẹ́ṣó. Gbogbo ẹ̀ wá dàrú. Kí ló fà á? Ní pé torí pé ayé tí a wà yìí gan, ayé búburú ni. Torí Bíbélì sọ nínú ìwé Revelation chapter 12, ó ní pé ègbé ni fún ayé, nítorí pé a ti lé olùfisùn.
Bẹ́ẹ̀ ni o.
Now, ohun kan ṣoṣo, ọ̀nà kan ṣoṣo téèyàn lè fi bọ́ kúrò lọ́wọ́ ìgbèkùn èṣù, téèyàn lè fi kúrò lábẹ́ ìjọba rẹ̀, torí ìjọba èṣù ìjọba ìpọ́njú ni.
Bẹ́ẹ̀ ni.
Ìjọba ìpọ́njú ni. Màrúwàdà lima anda yebo ṣèkélé àdá.
Lídà kayàdàbà.
Gbogbo ẹni tó ń gbé ní abẹ́ ìpọ́njú èṣù,
Lórúkọ Jésù.
bó ti ń wò mí lọ́wọ́lọ́wọ́, lórúkọ Jésù, àánú Ọlọ́run fà ọ́ jáde níbẹ̀.
Àmín Jésù.
Májẹ̀mú àánú gbé ọ jáde níbẹ̀.
Àmín Jésù.
Èṣù kò, ìpọ́njú ò máa dà.
Kò dá o.
Ìpọ́njú ò dà. Ó tọ́ àwọn baba ńlá wa jẹ, ó lé wọn jáde níbi ìtura. Òun ló fa gbogbo ohun tí à ń là kọjá lónìí.
Bẹ́ẹ̀ ni.
Òun ló ṣe jẹ́ pé bí o bá fẹ́ bọ́, òun ni Olúwa ní kí n bá ẹ wá sọ lórí nínú ìwé John chapter 14.
Tó bá fẹ́ bọ́.
Ìwọ tó bá fẹ́ bọ́ lọ́wọ́ èṣù àti ọmọ ogun ẹ̀, tó fẹ́ tó tí wọn náà fẹ́ máa pàṣẹ lórí èṣù.
Bá fẹ́ bọ́ nínú kẹkùn pẹyẹpẹyẹ.
Àwọn kan wọ́n kóra wọn jọ Bẹ́ẹ̀ nínú bẹ́ẹ̀ ni, torí pé kí ni ọ̀sẹ̀rí òun ayé tẹ̀ ń wò yìí, oòrùn tó ń mú yìí, ayayayaya, oòrùn ayé wa o, oòrùn ayé ò ní pa wá.
Àmín Jésù.
Ó ní oòrùn kì yóò pa ọ́ ní ọ̀sán àti òṣùpá nígbà Ó ní ìtumọ̀ máa o.
Ní ìgbà ọ̀sán. Ní ìgbà òru. Yes sir.
Àwọn kan, oòrùn ayé ti pa wọ́n. Ẹ oòrùn tí wọ́n ti fẹ́ nǹkan sínú oòrùn.
Kábíyèsí.
Àwọn ènìyàn á máa bá oòrùn sọ̀rọ̀ níbi tí Olúwa fún àwọn ẹni bí yìí ní àṣẹ dé. Ìwọ ló ní gbà kéṣù kéṣù pa ọ jẹ. Now, ó lé wọn jáde. Ìtura bọ́ lọ́wọ́ àwọn baba ńlá wa. Ìgbé ayé ìpànìyàn dé. Ìgbé ayé panṣágà bẹ̀rẹ̀. Ìgbé ayé oríṣiríṣi, ibi tó ti bẹ̀rẹ̀ nìyẹn. Now, Olúwa wá wò pé connection tó so Ọlọ́run pọ̀ àti ènìyàn ó ti já. No connection láti ọ̀dọ̀ ènìyàn sí Ọlọ́run, láti ọ̀dọ̀ Ọlọ́run sí ènìyàn.
Já.
Torí nígbà yẹn, nínú ìwé mò ń sọ̀rọ̀ nínú ìwé Genesis, Genesis chapter 3, ẹgbẹ́ níbẹ̀ ni ìṣubú ènìyàn ti bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ẹgbẹ́ ìgbà tí Olúwa dé, ó ní Abrahamu, ó ní Ádámù.
Ádámù.
Níbo Ádámù ni ó ní níbo ló wà? Ó ní èmi sápamọ́ ni.
Ti sá pamọ́.
Níwà kò dẹ̀ kí ń sápamọ́ tẹ́lẹ̀.
Èmi wà ní ìhòòhò.
Torí pé Èṣù ti já wọn sí wòwò. Gbogbo ìwọ tí èṣù ti bọ́ sí wòwò.
Olúwa o.
Rálímà àdàyébọ̀ ṣèkéde àdà. Gbogbo ìwọ tí èṣù ti sọ sínú ìwòwò.
Lórúkọ
Lórúkọ Jésù, Olúwa máa daṣọ àánú bọ̀ lónìí.
Àmín Jésù.
Olúwa máa daṣọ àṣírí bọ̀ lónìí.
Àmín Jésù.
Èṣù ti já wọn sí wòwò.
Ó ti já wọn sí ìhòhò.
Àwọn lérò pé àwọn ti àwọn kọ́fà ara wọn, wọn mọ̀ pé wòwò làwọn túra Èṣù ju àwọn sí.
Ihò ní.
Gbọ́ ẹ abájọ ayé òde ni mo rí pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan lèṣù fi ń ta àwọn èèyàn jẹ báyìí.
Bẹ́ẹ̀ ni sà.
Ló fi ń gbá àwọn èèyàn mú. Àní ẹ àwa pákéjì kéèkì, a pákéjì ẹ, a fi ṣùgà yẹn àbí kí wọ́n máa ń kó sórí, àwa kó ìgbẹ́ sábẹ́, ìgbẹ́ ló pákéjì.
Jésù.
Bẹ́ẹ̀ ni bẹ́sù ṣe ń ta àwọn èèyàn jẹ nìyẹn. Ó ta àwọn baba ńlá wa jẹ. Ó ní ẹ jẹ́ èso kíni kò sí kankan mọ́.
Èso tó dùn.
Wọ́n dẹ̀ jẹ́. Gbà tí wọ́n jẹ́, wọ́n jìyà ẹ̀. Àbájọ tí bẹ́ẹ̀ sọ nínú ìwé Genesis chapter, Jeremiah chapter 30, 31, ó ní pé a kì yóò gbọ́, a gbọ́dọ̀ parú òwe nílẹ̀ Ísírẹ́lì mọ́ o, pé bàbá Jésù àjàrà eyín kà wọ́n mọ́.
Eyín kan mọ́.
Pé torí pé oníkálukú ni yóò ru àìṣedéédéé. Gbọ́ o, ibi tó oníkálukú ti fẹ́ ru àìṣedéédéé ló fẹ́ gbọ́ yìí o, láì ṣe pé o kì sínú májẹ̀mú ọ̀rọ̀ tó fẹ́ gbọ́ yìí, kò sí nǹkan kan.
Ẹ jẹ́ ṣe ní kọ́mọ́kóbó àníjù ìṣẹ́jú 2 lọ mọ́.
John chapter 14, ẹgbọ́n ohun tó sọ ní mo ka ẹsẹ̀ kẹfà ẹ̀ torí àkókò. Ó ní Jésù sì wí fún wọn pé, èmi ní ọ̀nà àti òtítọ́ àti ìyè.
Bẹ́ẹ̀ ni.
Kò sí ẹnikẹ́ni tí ó lè wá sọ́dọ̀ Bàbá bí kò ṣe nípasẹ̀ mi.
Kò sí ẹnikẹ́ni
Kò sí ẹnikẹ́ni. Ọ̀nà àbáyọ àkọ́kọ́ fún ọ, ọ̀nà àbáyọ tó wà fún ọ láti kúrò nínú àìsàn tí èṣù jù ọ sí yẹn, torí pé èṣù rí pé ò ní gbàlà, èṣù rí pé ò ná Ọlọ́run. Gbọ́, ọ̀nà àbáyọ láti bọ́ kúrò nínú ìgbèkùn àìrọ́mọbí yẹn, òun ló ń gbọ́ yìí. Ọ̀nà àbáyọ láti mú ọ ìrìn àjò ògo tí ọ̀tá ìdílé ní òní rírìn, òun ló gbọ́ yìí.
Kábíyèsí.
Èmi ní ọ̀nà, òtítọ́ àti ìyè.
àti
Lẹ́yìn, another road is a counterfeit.
Bẹ́ẹ̀ ni, kò tiẹ̀ sọ́nà mi mọ́.
Lẹ́yìn ọ̀nà tó ti rí, Jésù nìkan ṣoṣo ní ọ̀nà tó lọ sí ibi ìyè, tó lọ sí ìjọba ọ̀run. Ẹ̀gbọ́n tó sọ gbà tó jẹ́ ẹ̀sẹ̀ kan, ó ní ìbá ṣe pé ẹ̀yin ti mọ̀ mí, ẹ̀yin ìbá ti mọ̀ bàbá mi pẹ̀lú.
Kábíyèsí.
So now, tó bá ti kọ̀ láti mọ Jésù, o ò lè mọ Ọlọ́run. Kò ń ṣe pé o ò lè mọ Ọlọ́run, o ò lè gbóhùn Ọlọ́run, o ò lè rí Ọlọ́run. Àbájọ tó ṣe ń ṣiṣẹ́ tí gbogbo ẹ̀ ń dàrú. Àbájọ tó ẹ̀gbọ́n tí Bíbélì sọ ni, ó ní àwọn ọmọ Ísírẹ́lì nínú ìwé Judges chapter 6, ó ní àwọn ọmọ Ísírẹ́lì ṣiṣẹ́ búburú níwájú Olúwa, Olúwa sì fà wọ́n lé ọwọ́ Mídíánì lọ́wọ́. Mídíánì sì pọ́n wọn lójú fọ́dún 7. Ó ní tí wọ́n bá ti fúrúgbìn, tó bá ti tó àkókò ìkórè, àwọn Mídíánì dẹ̀ máa gòkè wá àti Fílístínì, wọ́n á dẹ̀ gòkè wá, wọ́n á kó gbogbo irúgbìn wọn, á kó gbogbo ìkórè wọn tí wọ́n ti tó yẹ kó máa kó. Bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ olóòtú, ọ̀pọ̀lọpọ̀ ayé àwọn kan wà ní ayé lóde òní tó jẹ́ pé gbogbo bó ṣe ń ṣe, wọn ò rí kó jọ.
Yes, sir.
Kí ló fà á ni wípé bó ṣe ń gbìyànjú àti kó jọ, èṣù ń túká mọ́ wọn lọ́wọ́, torí wọn ò ní agbára tó lè ṣe kíni, tó lè ti irúgbìn wọn lẹ́yìn.
Bó wọn rí kó jọ. Èṣù ń túká. Ee, wọ́n ṣe ń kó jọ.
Mada libo sekeliada.
Ọlọ́run o.
Raliada malimo sekeliada. Wọ́n tó ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́, gbogbo ọwọ́ tó ń fi irúgbìn rẹ ṣòfò, gbogbo ọwọ́ tó ń fi ìkórè rẹ ṣòfò, tó bá rí àmì ṣe, ọwọ́ yẹn jáde lára rẹ lónìí.
Kábíyèsí. Kábíyèsí. Yes, Lord. Àmín Jésù.
Ọwọ́ yẹn jáde lára rẹ lónìí.
Àmín Jésù.
Mo sọ lórúkọ Olúwa Ọlọ́run ọmọ ogun, níwọ̀nba àkókò tí mo ní, mo sọ tẹ́lẹ̀, gbogbo ọwọ́ tó ń fi àkókò rẹ ṣòfò, ọwọ́ tó fi ìlérí Ọlọ́run ṣòfò nínú ayé rẹ, ọwọ́ tó ń fi ìbùkún àti àánú Ọlọ́run tó fi ń ṣòfò lórí ayé rẹ, lónìí gangan ni ọwọ́ yẹn gbiná sọnù.
Ẹ o. Kábíyèsí. Olúwa o. Olúwa o. Fi ń ṣòfò. Àmín Jésù.
Pẹ̀lú àṣẹ Olódùmarè, lọ rí àánú gbà.
Àmín.
Ìpàdé kan dẹ̀ wà tí máa ń ṣe lóṣooṣù, ṣùgbọ́n online ni mo máa ń ṣe. Gbogbo àgbáyé, Olúwa ní kí n lọ máa ṣe káwọn èèyàn lè máa jẹ àǹfààní ẹ̀ ní gbogbo àgbáyé. Ìpàdé náà oṣooṣù ni, on the 1, on the 2, on the 3 ló máa ń parí.
Ibi tá à ń lọ náà ní ẹ jẹ́ ká wulẹ̀ ṣe báyìí, bàbá wọn. Ibi táwọn èèyàn á ti bá yín pàdé lórí Facebook, lórí Instagram, lórí TikTok, ẹ bá mi nà sáfẹ́fẹ́, àsìkò wa ti sáré.
Lórí Facebook, tẹ bá fẹ́ darapọ̀ mọ́ wa, Wòlíì Olúwaṣeun Ọlámi Onípẹ̀kun Young Prophet, màá rí wa wò mbẹ́ lórí Facebook. Lórí Instagram, Wòlíì Ṣeun, Wòlíì Ṣeun Ọlámi Onípẹ̀kun Young Prophet, Wòlíì Ṣeun Young Prophet.
Wòlíì Ṣeun Young Prophet lórí Instagram.
Prophet. Lórí Instagram.
TikTok ńkọ́?
Lórí TikTok, Wòlíì Olúwaṣeun Ọlámi Onípẹ̀kun Young Prophet. Ẹ máa rí wa wò bẹ́ẹ̀ lórí TikTok.
Lórí TikTok.
Ẹ jẹ́ kí a lọ bá wa pàdé. Bákan náà wà lórí Twitter. Wà lórí Twitter náà, tẹ́ bá ṣáà ti search fún Wòlíì Olúwaṣeun Young Prophet, ó máa gbé wa jáde.
Wòlíì Olúwaṣeun Ọlámi Onípẹ̀kun Young Prophet. Ẹ bá tẹ̀ tẹ̀ Young Prophet.
Nígbà tí Ọlọ́run bá dìde, ìwọ tó ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́ yìí, ní oṣù kẹfà ọdún tó wà yìí, lórúkọ Jésù, lọ́wọ́ ogun ọ̀dájú, lọ́wọ́ ọ̀dájú ogun, lórúkọ Jésù, Olúwa máa tú ọ sílẹ̀.
Àmín Jésù.
Nígbà tí Olúwa bá dìde, agbami ogun tó ń bẹ níwájú rẹ yẹn tí yóò jẹ́ kó rọ́nà lọ tó dá ọ dúró, nígbà tí Olúwa bá dìde lórí ayé rẹ lóṣù, agbami ogun yẹn máa gbẹ dànù.
Ẹ o. Àmín Jésù.
Àbíbélì sọ pé ó ní ẹni tí òkú rí tó sá, tí Jọ́dánì rí tó padà sẹ́yìn.
padà
Kí ni wọ́n rí? Wọ́n rí Olúwa. Akọ̀wé nínú ìwé Psalm 68, ó ní kí Olúwa kó dìde kí ó sì tú gbogbo àwọn ọ̀tá rẹ̀ ká.
Wọ́n rí agbára.
Ní oṣù tí a wà yẹ, nígbà tí Olúwa bá dìde lórí ọ̀rọ̀ ayé rẹ̀, lórúkọ Jésù, gbogbo àwọn ọ̀tá rẹ̀ yóò jẹ̀bi.
Àmín Jésù.
Ṣùgbọ́n o, tó bá fẹ́ kó Olúwa dìde fún sí ọ, tètè fi ayé rẹ̀ fún Fi gbogbo ìgbẹ́kẹ̀lé rẹ sọ́dọ̀ Á dára fún wa.
Fún Jésù. Ẹ ṣeun bàbá wa. Ẹ ṣé, ẹ ṣé, àdúpẹ́. Ẹ ṣeun sà, iṣẹ́ ìránṣẹ́ á máa tẹ̀síwájú, àmì òróró á máa pọ̀ sí i.
Jésù. Àmín Jésù. Àmín Jésù.
Ẹ olórin ẹni, Olúwa mi yóò dìde nínú ògo rẹ̀, àmúnú mi dùn, ayígbà mi padà sí rere, àwọ̀ mi láṣọ ògo, àbọ̀ aṣọ ẹ̀gàn kúrò.
Ògo
Olúwa mi yóò dìde nítorí tèmi ooo. Ooo. Ẹ wo, mi nílò láti tún máa béèrè pé báwo ni èní, nítorí pé mo mọ̀ pé gbogbo ogun ti ṣẹ́ nínú ayé yín, bẹ́ẹ̀ dẹ̀rẹ́ ó ti ṣẹ́ nínú ayé tèmi náà. Orúkọ tèmi ò ti yí padà, Ọlá Ọ̀nàbàjọ ni mò ń jẹ́. Tí bá fẹ́ bá mi pàdé, ẹ bá mi pàdé lórí gbogbo ẹ̀rọ ayélujára tèmi náà, @Ọ̀nàbàjọ Ọláwálé náà ní gbogbo social media handles pátápátá. Tó bá jẹ́ orí Kaftan Television Yorùbá ló fẹ́ bá wa sọ̀rọ̀, ẹ bá wa pàdé @KaftanTV Yorùbá, a máa rí.
Olóòtú, kí a tó máa lọ.
Yes sir.
Iléeṣẹ́ yìí, lórúkọ Jésù, kò ní jóná.
Àmín Jésù.
Bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí ẹ wà, agbára tí máa ń fàyè gbani, agbára tó wọnú omi òkun, tó mú káyè ó gba omi òkun káàkiri gbogbo àgbáyé, lórí iléeṣẹ́ yìí, agbára yẹn máa sọ̀kalẹ̀ sílẹ̀.
Kábíyèsí. Yes, sir. Àmín Jésù.
Afáyè gbà yẹn.
Àmín.
Adẹ̀bù jáde.
Àmín.
Ẹ ò ní rógun iná.
Àmín.
Nínú iléeṣẹ́ yìí, ẹ ò ní rógun iná.
Àmín.
Ìṣẹ̀lẹ̀ iná ò ní ṣẹlẹ̀ sí.
Àmín.
Bẹ́ẹ̀ ni Olúwa wí.
Àmín.
Ẹ ò ní rógun gbèsè.
Àmín.
Gbogbo àwọn irinṣẹ́ tẹ̀ ń lò pátápátá, Ọlọ́run kó dá owó agbára ní.
Àmín.
Ọwọ́ òkùnkùn ò ní wọbẹ̀.
Àmín.
Ojú òkùnkùn ò ní wọnú ẹ̀.
Àmín.
Ẹ̀yin fúnra yẹn ò ní ṣe é mú.
Àmín Jésù.
Agbára yìí ò ní ka yín.
Àmín.
Kò ní ká àwọn ọmọ yín.
Àmín.
Kò ní ká ọkọ yín.
Àmín.
Kò ní ká àwọn aya yín.
Àmín.
Orí yóò ní gbàbọ̀dì.
Àmín.
Ògo ni forúkọ Olúwa.
Hallelujah.
Ẹ ó máa tẹ̀síwájú.
Àmín.
Ògo yín á là àgbáyé já o.
Àmín.
Gbogbo ojú ni yóò rí.
Àmín.
Jésù Kristi Olúwa wa.
Àmín. Bàbá wa, jájọ máa juwọ́ sára lé pé ó dìgbà kan.
Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Àṣẹ
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented, tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan